Ìbéèrè kìíní sọ báyìí wípé báwo ni ọmọkùnrin ṣe ń kí òbí tàbí àgbàlagbà ní ilẹ̀ Yorùbá?
Kó mú ọwọ́ rẹ̀ méjèèjì, kó fi lélẹ̀, kó sì dọ̀bálẹ̀ fún wọn.
Ọmọ ìmú orí mi wú, ẹ pàtẹ́wọ́ fún un. A kú dédé wòye o, ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa, ètò akọ́mọníròrí, ètò akọ́mọláṣà, ètò akọ́mọlédè, ètò tí a pè ní Kò Gbọdọ̀ Parun. Ètò yìí la gbé kalẹ̀ láti ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá. Ètò yìí ló wà láti má jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá kó lọ sí oko ìparun. Abala mẹ́ta ni ètò yìí tó pín sí. Abala àkọ́kọ́ ni abala tí a pè ní ìbéèrè àti ìdáhùn. Abala ẹlẹ́ẹ̀kejì òun ni a pè ní abala ìwọ àti àyàn. Abala ẹlẹ́ẹ̀kẹta ni kíka lítírésọ̀ Yorùbá. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wò mí àbẹ́yìn tẹ́ ẹ ti mọ̀ mí, orúkọ ti tèmi ni Ajírọ̀tútù Olúwaṣèyí. Mo máa ń sọ pé èmi lọmọ Ògèdèǹgbé agbógungbòrò ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji. Èmi lọmọ kìnìún olólàjù akọmọlọ́mọ nílà láì lábẹ́. Èmi lọmọ Ìjẹ̀ṣà òṣèré, èmi lọmọ olóbì wọ́wọ́ tiriwọ́, èmi lọmọ olóbì wọ́wọ́ tiriwọ́. Èmi lọmọ tóbi rẹ̀ wọ̀ sínú gbẹ́ni ọmọ aráyé á mú jẹ. Èyí tó kọ̀ tó wọ̀ sínú gbó, ó dóúnjẹ fẹ́ranko. Èmi lọmọ Ìjẹ̀ṣà òràṣáná, ilé lọmọ ẹrú ọwá tí ń múná roko. Ó ṣọkọ Ìjẹ̀ṣà, ó ṣọkọ Èkìtì, ẹkùn ọkọ Àdùkẹ́. Lórí ètò Kò Gbọdọ̀ Parun ti tòní, èmi nìkan kọ́ ni màá máa tukọ̀ ètò yìí. Àti èmi àti Ojútólé la máa tukọ̀ Kò Gbọdọ̀ Parun tòní. Ó yá, Ojútólé, jẹ́ kí àwọn aráalé jẹ́ kán gbóhùn ẹ̀.
Ó ṣeun atọ́kùn, mo kí yín káàbọ̀ sí orí ètò Kò Gbọdọ̀ Parun. Orúkọ tèmi ni Taofeek Adédàmọ́lá Ọmọyẹníyì. Ẹ máa bá wa bọ̀, ẹ ṣeun.
Ó ṣe Ojútólé. Lórí ètò ti tòní, gẹ́gẹ́ bí mo ṣe sọ, abala mẹ́ta òun ni ètò yìí tó pín sí. Abala àkọ́kọ́ òun ni a pè ní ìbéèrè àti ìdáhùn. Abala yìí òun ni a ti máa béèrè ìbéèrè tí àwọn ọmọ iléèwé tí wọ́n sì máa dáhùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò yìí kò sí fún ìdíje, ṣùgbọ́n gbígbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ ni. Mo ní àwọn iléèwé méjì ṣàǹkòṣàǹkò tí wọ́n máa ṣojú iléèwé wọn láti gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Lápá ọ̀tún mi àti ní apá àlàáfíà mi ni mo ní àwọn iléèwé tí wọ́n máa ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá. Ṣùgbọ́n kó tó di pé mo ṣàfihàn wọn, ẹ jẹ́ ká lọ sí ilé agbára láti lọ ṣẹ́mi mu. Ẹ máa bá wa bọ̀, ẹ ṣé púpọ̀. Kò Gbọ́dọ̀ Parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ẹ káàbọ̀. Ní báyìí, mo ní àwọn iléèwé méjì ní ẹ̀gbẹ́ mi tí wọ́n máa gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ní apá ọ̀tún mi àti ní apá àlàáfíà mi, ẹ máa dárúkọ iléèwé yín àti orúkọ yín. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apá ọ̀tún. Kí ni orúkọ iléèwé yín àti orúkọ yín?
Orúkọ iléèwé wa ní Higher Level Nursery and Primary School.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Kádírì Sùlèmọ́nà.
Orúkọ tèmi ni Ọlárìnòyè Rákẹ́lì.
Ẹ káàbọ̀ sí orí ètò Kò Gbọ́dọ̀ Parun. Lápá àlàáfíà mi, ẹ jẹ́ kí n mọ orúkọ iléèwé yín àti orúkọ yín.
Orúkọ iléèwé wa ní Art and Soul Nursery and Primary School. Orúkọ tèmi ni Ismail Muslimat.
Orúkọ tèmi ni Muali Aliya.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún ara wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, abala mẹ́ta òun ni abala Kò Gbọ́dọ̀ Parun. Ẹ jẹ́ ká bọ́ sí abala àkọ́kọ́, abala tí a pè ní abala ìbéèrè àti ìdáhùn. Mo ní ìbéèrè 100 níwájú mi, tó sì jẹ́ wípé iléèwé kọ̀ọ̀kan wọ́n ní àǹfààní láti béèrè ìbéèrè márùn-ún. Ìbéèrè kọ̀ọ̀kan ẹ ní ìṣẹ́jú àyá 5 láti lò nígbà tí ẹ bá béèrè ìbéèrè náà. Mo rò pé ó yé wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti iléèwé Higher Level. Ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè kẹfà.
Ìbéèrè kẹfà láti iléèwé Higher Level. Ìbéèrè kẹfà. Sọ ìdàkejì ọ̀rọ̀ yìí.
Ìnira.
Ìlera.
Ìlera. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún. Láti ilé ìwé Heart and Soul, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì. Dárúkọ nǹkan mẹ́ta tí a lè rí ní àyíká wa. Ó yá o.
Mọ́tò, ilé, òdòdó.
Mọ́tò. Kí ni mọ́tò ní èdè Yorùbá?
Ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
Ẹ pàtẹ́wọ́ fún ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Láti ilé ìwé higher level, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè kẹwàá.
Ìbéèrè kẹwàá. Èwo ni kìí ṣe eré ìdárayá àwọn ọmọdé? Èwo ni kìí ṣe eré ìdárayá àwọn ọmọdé? Àkọ́kọ́, bọ́kọ-bọ́ọ̀kọ. Èkejì, ayò títa. Ẹ̀kẹta, eré òṣùpá.
Ayò títa.
Ayò títa ni kìí ṣe eré ọmọdé. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ dáadáa, ẹ pàtẹ́wọ́ dáadáa. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Láti ilé ìwé Heart and Soul, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè keje.
Ìbéèrè keje láti ilé ìwé Heart and Soul. Ìbéèrè keje. Ìbéèrè keje sọ báyìí wípé orúkọ mìíràn tí a tún lè pe ìgbálẹ̀ ní ilẹ̀ Yorùbá, kí ni o?
Ọ̀wọ̀.
Ọ̀wọ̀. Ẹ pàtẹ́wọ́ fún. Àwọn tó wá sí orí ètò lónìí, wọ́n ti múra atọ́kùn wá ní gidi gan o. Ẹ̀rù gan ń ba atọ́kùn báyìí. Láti iléèwé higher level, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè kẹta.
Ìbéèrè kẹta. Àwọn Èkìtì wọ́n fẹ́ràn iyán púpọ̀. Kí ni oúnjẹ abínibí ilẹ̀ Ìjẹ̀bú?
Ìkọ́kọrẹ́.
Ìkọ́kọrẹ́. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Láti iléèwé Heart and Soul, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè kẹjọ.
Ìbéèrè kẹjọ. Ẹ dárúkọ oúnjẹ mẹ́ta tí a lè mú jáde látara ẹ̀wà. Ó yá o.
Gbẹ̀gìrì.
Gbẹ̀gìrì, àkàrà, èkuru, a ní mọ́ínmọ́ín, a ní àwọ̀n. Oríṣi oúnjẹ tí a lè mú jáde láti ara ẹ̀wà ni. Ó dá mi lójú pé ẹ̀yin aráalé wípé ẹ̀ ń gbádùn wa bí a ṣe ń mú bọ̀ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ẹ rí wípé àwọn iléèwé tí ó wà ní inú ìkànnì Kò Gbọdọ̀ Parun lónìí, ẹ rí pé wọ́n ń ta bí elégbé, ẹ rí pé wọ́n ti múra gan wá tí ó jẹ́ wípé ẹ máa mọ̀ wípé wọ́n fẹ́ ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá ni. Láti iléèwé higher level, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè kìíní.
Ìbéèrè kìíní. Ìbéèrè kìíní láti iléèwé higher level. Ìbéèrè kìíní sọ báyìí wípé báwo ni ọmọkùnrin ṣe ń kí òbí tàbí àgbàlagbà ní ilẹ̀ Yorùbá?
Kó mú ọwọ́ rẹ̀ méjèèjì kó fi lélẹ̀ kó sì dọ̀bálẹ̀ fún wọn.
Ọmọ ìmú orí mi wú. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fún dáadáa. Ó ní kó mú ọwọ́ rẹ̀ méjèèjì kó mú lélẹ̀, kó nà gbalaja àbí kó sì kí àgbàlagbà. Ìyẹn ni wọ́n ń pè ní ìdọ̀bálẹ̀. Ẹ̀yin ọmọdé, gbogbo ẹnikẹ́ni tí ó bá jù yín lọ, yálà òbí rẹ ni, ẹ̀gbọ́n bàbá rẹ ni, ẹ̀gbọ́n ìyá rẹ ni, tí o bá fẹ́ kí wọn ní àárọ̀, dọ̀bálẹ̀. Ìwọ tó bá jẹ́ ọkùnrin, kó o kí wọn. Ìwọ tó bá jóbìnrin, kó o fi orúnkún rẹ méjèèjì kó o fi lélẹ̀ kí o fi kí wọn. Ìyẹn ni ó ṣàfihàn wípé ọmọ Yorùbá àtàtà òun ni ọ́. Mo rò pé ẹ̀ ń fi ọkàn bá wa lọ ní ilé. Àwa tá a jẹ́ òbí náà, ẹ jẹ́ ká mú ní ọ̀kúnkúndùn wípé àwọn ọmọ wa, a kọ́ wọn ní àṣà àti ìṣe Yorùbá. Láti ilé ìwé Art and Soul, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún. Ṣé wọn ò ti mú ìbéèrè karùn-ún báyìí? Ìbéèrè karùn-ún láti iléèwé Art and Soul. Ìbéèrè karùn-ún lọ báyìí wípé òrìṣà tí obìnrin kò gbọdọ̀ fi ojú rí ní ilẹ̀ Yorùbá.
Òrìṣà Orò.
Orò, orò. Obìnrin ò gbúdọ̀ fojú ṣe kí ni o, kò gbúdọ̀ fi rí orò. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ìbéèrè yín ó di mẹ́rin mẹ́rin, ó kù ẹyọ kọ̀ọ̀kan. Láti iléèwé higher level, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè 20.
Ìbéèrè 20. Dárúkọ ní ilẹ̀ Yorùbá òrìṣà àdáyébá mẹ́ta tí o mọ̀.
Èṣù.
Èṣù, Èṣù láàlú ògiri òkò.
Ọlọ́ya.
Òrìṣà Ọya.
Ògún.
Ògún, Ògún onírè ọkọ mi. Ó dàbí pé ó ti sọ́tọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Láti iléèwé Art and Soul, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè kẹrin.
Kí ni orúkọ olórí gbogbo òrìṣà?
Ọbàtálá.
Ọbàtálá, Ọbàtálá. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ní báyìí, nígbà tí a ti parí abala àkọ́kọ́, ìyẹn abala tí a pè ní abala ìbéèrè àti ìdáhùn, tẹ́ẹ̀dẹ̀ rí tí àwọn ọmọ wa tí wọ́n tàbí elégbé tí wọ́n fakọ yọ, ẹ máa mọ̀ wípé àwọn ọmọ yìí wọ́n ti gbáradì kó tó di ọjọ́ ti tòní. Kó tó di pé a wọnú abala kejì tí a mọ̀ sí abala ìwọ àti àyàn, ẹ jẹ́ ká wọnú ilé agbára ká lọ sẹ́mi mu. À ń bọ̀. Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tó sọ lẹ́nu ó sọ àpò ìyà kọ́. Ǹjẹ́ èdè Yorùbá yẹ kó parun bí?
Kò gbọ́dọ̀ parun.
Kò gbọ́dọ̀ parun.
Kò gbọ́dọ̀ parun.
Kò gbọ́dọ̀ parun láéláé.
Ẹ káàbọ̀ padà sí abala kejì tí a mọ̀ sí abala ìwọ àti àyàn. Ní báyìí mo ti ní àyàn pẹ̀lú mi. Àyàn wọ́n máa fi kọ̀ǹgọ́, wọ́n máa fi sọ̀rọ̀. Ẹ bá ṣe máa ṣe leléyìí o. Àyàn máa fi kọ̀ǹgọ́, wọ́n máa fi sọ̀rọ̀. Ilé ìwé tó bá kọ́kọ́ mọ̀, tó bá nawọ́ sókè, òun ni a máa pè wípé kó sọ nǹkan tí àyàn tó fi ìlù sọ. Àyàn, ó yá, iṣẹ́ dọwọ́ rẹ, jẹ́ kí kọ̀ǹgọ́ jẹ́ kó sọ̀rọ̀. Ta ló mọ̀ o? Ta mọ̀ o? Àyàn, ẹ tún lù. Lẹ́lẹ́kejì, ta ló mọ̀ o? Mo fi rẹ́ yín ní mú bẹ́rẹ́kẹ́tẹ́, ẹ sọ wípé kùn. Nǹkan táyàn sọ, àyàn ní ọba tó ẹ̀rù ọba ni mo bà. Ọba tó, ẹ pàtẹ́wọ́ fún atọ́kùn, ẹ pàtẹ́wọ́ fún mi. Àyàn, lẹ́lẹ́kejì, fi ìlù kó o fi sọ̀rọ̀ fún àwọn ọmọ. Ta ló mọ̀ o?
Oyè náà kò lè wá, ó di kóró.
Ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún. Ó di kóró, oyè náà kò lè wá. Ẹ̀yin aráalé, mo rí wípé èdè Yorùbá ó jẹ́ èdè tó lẹ́wà, èdè tó yááyì láwùjọ, èdè tó ṣe é fi lé ọmọ lọ́wọ́. Ẹ jọ̀wọ́, àwa tí a bá ní lọ́kàn láti tí a rí wípé èdè Yorùbá tó fẹ́ dàbí ohun ìríra, ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa ní èdè wa, nítorí èdè wa òun ni orírun wa. Kò ní parun lórí mi, kò ní parun lórí yín. Ayọ̀, iṣẹ́ dọwọ́ rẹ. Ta ló O. Ọmọọba ni, a kì í rọ́mọ ọba ká má mọ̀. Ọmọọba ni, ọmọọba ni, a kì í rọ́mọ ọba ká má mọ̀. Ọmọọba ni. Ẹ pàtẹ́wọ́ fún atọ́kùn, ẹ pàtẹ́wọ́ fún atọ́kùn. Ẹlẹ́ẹ̀kẹrin, Àyàn, ó yá, fi ìlù sọ̀rọ̀ kó o jẹ́ kí àwọn ọmọ kí wọ́n gbọ́. Láti iléèwé higher level, àwọn ni wọ́n kọ́kọ́ nawọ́. Kí ni ìlú sọ?
Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà adìrẹ, àwa làgbà o.
Ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ dáadáa, ẹ pàtẹ́wọ́ dáadáa, ẹ pàtẹ́wọ́ dáadáa, ẹ pàtẹ́wọ́ dáadáa. Àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà. Ní báyìí, nígbà tí a ti tẹnubodò nípa abala ìwọ àti àyàn, tí a dẹ̀ rí bí àwọn ọmọ wa bọ́n ṣe tàbí elégbé, tí wọ́n ṣe sọ ọ̀rọ̀ tí àyàn tí ó fi ìlù àti kọ̀ǹgọ́ tó sọ. Kó tó di pé a wọ abala ẹlẹ́ẹ̀kẹta tí a pè ní kíka lítírésọ̀ Yorùbá, ẹ jẹ́ ká wọlé agbára ká lọ sẹ́mi díẹ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ padà sí abala tí a pè ní kíka lítírésọ̀ Yorùbá. Abala yìí ni àwọn ọmọ ti máa ń ṣe àfihàn bí wọ́n ṣe lè ka Yorùbá. Abala yìí ni ó máa ń ṣe àfihàn bí àwọn iléèwé kọ̀ọ̀kan bí wọ́n ṣe ń ṣe ní iléèwé wọn nípa kíka Yorùbá. Bí abala yìí ṣe lọ nìyí, àwọn ọmọ wọn máa ka nǹkan tí ó wà níwájú wọn ní èdè Yorùbá pẹ̀lú àmì ní orí rẹ̀. Ẹni tó bá kà jù, tí Yorùbá tó dánmọ́rán jù lẹ́nu rẹ̀, òun ni ó máa gba igbá oríyìn, òun ni ó máa gba ìpele àkọ́kọ́ ní abala yìí. Máa bẹ̀rẹ̀ láti iléèwé Heart and Soul yẹn tó wà ní apá àlàáfíà mi. Ẹni tí ó bá lè ka Yorùbá nínú yín, òun ni kó mú kó kà á. Ó yá o, ẹ ní ìṣẹ́jú díẹ̀ láti fi lè fi ka ìwé tí ó wà ní iwájú yín. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Ìwà rere ló máyé rò, ìwà rere ló lè mọ́ ọdẹ tòrò, ìwà rere ló lè jáyé ó rọjú, òun náà ló lè jáyé ó nísinmi. Béèyàn bá níyì, ó ní ìwà rere ni. Báyé bá ń pọ́n ọ lé, ó ní ìwà rere ni. Tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún dáadáa. Láti iléèwé higher level.
Ìwà rere ló lè máyé ró, ìwà rere ló lè mú ọdẹ tòrò, ìwà rere ló lè jáyé rojú, òun náà ló lè jáyé nísinmi. Báyìí báyàn bá níyì, ohun ìwà rere ni. Báyìí bí à ń pọ́n lé, oníwà rere ni. Tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fún un. Mo mọ̀ pé ẹ̀yin aráalé ẹ̀ ń fi ọkàn ẹ fi ń bá ètò wa yìí lọ. Ètò tí a pè ní Kò Gbọdọ̀ Parun. Gẹ́gẹ́ bá a ṣe sọ níwájú, ètò yìí kì í ṣe fífigagbága, ṣùgbọ́n nípa gbígbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ ni ètò yìí wà fún, láàárín àwọn ọmọ, láàárín ẹbí, láàárín ará, kí àṣà àti ìṣe Yorùbá kó má bàa parun ni. Ẹ jẹ́ kí n kà á bí ó ṣe lọ ní inú ìwé ọwọ́ mi. Ìwà rere ló lè máyé ró, ìwà rere ló lè mọ́ ọ̀dẹ̀ tòrò, ìwà rere ló lè jáyé ó rójú, òun náà ló lè jáyé ó nísinmi.
Béèyàn bá níyì, ó ní ìwà rere ni. Báyé bá ń pọ́n ọ lé, ó ní ìwà rere ni. Tọ́jú ìwà rẹ, ọ̀rẹ́ mi. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ẹ̀yin ará ilé, irú ìwà wo ló wà lọ́wọ́ yín? Ẹ̀yin ọmọdé, irú ìwà wo ló wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ ká tọ́jú ìwà wa nítorí ìwà rere òun ni ẹ̀ṣọ́ ènìyàn. Ẹ ṣé gan. Báyìí, nípa kíka lítírésọ̀ Yorùbá, ó ti tẹnubodò. Màá máa fún Ojútólé, màá máa fún láàyè láti sọ bí ètò Kò Gbọdọ̀ Parun, ìyẹn láti abala kìíní títí dé abala kẹta, ìyẹn abala tí a pè ní ìbéèrè àti ìdáhùn, abala kejì tí a pè ní ìwọ àti àyàn, abala kẹta tí a pè ní kíka lítírésọ̀ Yorùbá. Ṣùgbọ́n kó tó di wípé Ojútólé ó sọ èsì gbogbo bí àwọn ọmọ wa bọ́n ṣe ta bí elégbé lórí ètò Kò Gbọdọ̀ Parun ti tòní, ẹ jẹ́ ká lọ sí inú ilé agbára kí a lọ ṣẹ́mi mu ná. Ẹ ṣé gan, ẹ máa bá wa bọ̀.
Kò gbọdọ̀ parun.
Ó ṣeun atọ́kùn. Mo kí iléèwé wa méjèèjì, ẹ kú atótónu látàárọ̀. Ní abala kìíní, ìbéèrè àti ìdáhùn, iléèwé Heart and Soul, ìbéèrè márùn-ún tí wọ́n béèrè lọ́wọ́ wọn, wọ́n yán márààrún jẹ, wọ́n gba ìbéèrè 25. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ní abala kejì, ìwọ àti àyàn, iléèwé Heart and Soul wọn ò ní àǹfààní àti gba ìbéèrè kankan. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ní abala kẹta, kíka lítírésọ̀ Yorùbá, kíka àwọn lítírésọ̀ Yorùbá, iléèwé Heart and Soul wọ́n gba àmì 15. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ nípa Kò Gbọdọ̀ Parun yìí, a máa ń wo mímúra sí àwọn akẹ́kọ̀ọ́ wa. Iléèwé Heart and Soul wọ́n gba àmì 5 torí wọ́n múra dáadáa. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Iléèwé Higher Level, ní abala kìíní, ìbéèrè àti ìdáhùn, ìbéèrè márùn-ún ni atọ́kùn béèrè lọ́wọ́ ọwọ́ wọn, àwọn náà yẹn márààrún jẹ, ó gba ìbéèrè 25. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ní abala kejì, ìwọ àti àyàn, iléèwé Higher Level wọ́n gba àmì 10. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ní abala kẹta, kíka lítírésọ̀ Yorùbá, wọ́n gbìyànjú, iléèwé Higher Level gbìyànjú, wọ́n gba àmì 10 péré. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Níbi ìmúra, iléèwé Higher Level wọ́n gba àmì 3. Ẹ bá ń ṣá wọn látẹ̀wọ́. Ní gbogbo àròpọ̀ pátápátá, ká bá ro gbogbo ẹ̀ pọ̀, iléèwé Heart and Soul wọ́n gba àmì 55, 45. Ẹ bá ń ṣá wọn látẹ̀wọ́. Níbi tí iléèwé Higher Level wọ́n gba àmì 52, 48. Ẹ bá ń ṣá wọn látẹ̀wọ́.
Káàbọ̀ Ojútólé, kú ohùn látàárọ̀, ohùn rẹ ò ní há. Ní báyìí, nígbà tí a ti rí bí àwọn ọmọ wa bọ́n ṣe tàbí elégbé nínú ètò Kò Gbọdọ̀ Parun lọ́jọ́ ti tòní, a ti rí pé àwọn ọmọ ìwọ́n ṣe dáadáa, wọ́n múra dáadáa, wọ́n sì sọ̀rọ̀, ohùn wọn gbó, ó jákè. Ẹ máa mọ̀ wípé wọ́n dágájíá, wọ́n tó gbàgbá sùn lọ́yẹ́. Iléèwé Heart and Soul wọ́n tàbí elégbé, ṣùgbọ́n iléèwé Higher Level ó dàbí ẹni pé ó fi àgbà díẹ̀ hàn wọ́n, bóyá nítorí àwọn ní ọkùnrin láàrin wọn ni a lè sọ. Níbẹ̀ yìí, a máa ṣe àfihàn ẹ̀bùn tí àwọn iléèwé kọ̀ọ̀kan tí wọ́n gbà, a máa ṣàfihàn rẹ̀ báyìí. Ẹni tó gbégbá orókè àti ẹni tí òun náà tó gbégbá orókè. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé kì í ṣe ìdíje, ṣùgbọ́n gbígbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ ni. A ní oríṣiríṣi ẹ̀bùn tí ó jọjú níbi ìbàyìí. Màá máa kó àwọn ẹ̀bùn jáde. Ẹ̀bùn yìí ó wá láti ilé-iṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services. Àwọn ni wọ́n ṣe agbátẹrù ẹ̀bùn tí a fẹ́ fún àwọn ọmọ wa lónìí. Mo sì gbàdúrà pé ilé-iṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services, mo gbàdúrà wípé àbùdí tolókun, àbùdí ń tọlọ́sà, gbogbo bí tẹ́ ti mówó náà, ọ̀pọ̀lọpọ̀ òun ni Elédùmarè tí ó fi rọ́pò fún yín. Iléèwé Heart and Soul wọ́n gba ẹ̀bùn tí ó jẹ́ wípé oríṣiríṣi ìwé ló wà nínú ẹ̀ láti iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services àti ìwé lítírésọ̀ Yorùbá pẹ̀lú gègé Tí ó ti iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services tó ti iléeṣẹ́ wọn wá, ìmọ̀ fún wọn báyìí. Bákan náà, iléèwé higher level, màá máa fi ẹ̀bùn titi wọn náà, màá máa fún wọn báyìí, wọ́n sì máa ṣàfihàn rẹ̀. Àpò tí wọ́n máa fi kó ìwé, tí wọ́n máa fi kó lọ sílé ìwé wọn ẹ̀tọ́ máa ń lọ sílé, òun ni ó wà ní inú ẹ̀bùn náà, àti lítírésọ̀ Yorùbá pẹ̀lú gègé tí wọ́n máa fi kọ́ṣẹ́ nílé ìwé wọn. Lágbára Ọlọ́run, ọgbọ́n yín yóò máa lékún ni.
Àṣẹ.
Ọpọlọ yín ò ní dọ́bà.
Àṣẹ.
Mo fẹ́ jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ wa, àwọn tí wọ́n wá ṣojú iléèwé wọn, tí wọ́n wá gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, kí wọ́n sọ ọ̀rọ̀ kan àbí méjì láti fi dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services, láti fi dúpẹ́ lọ́wọ́ wọn fún ẹ̀bùn tí wọ́n fún wọn. Ó yá o, láti iléèwé Heart and Soul.
Ẹ ṣé púpọ̀ gan-an ni, Ọlọ́run tún máa bùkún yín. Òkè òkè lẹ́ẹ̀ máa lọ, iléeṣẹ́ yín ò ní jóná.
Àṣẹ lágbára Èdùmàrè. Láti iléèwé higher level.
Ẹ ṣé púpọ̀ gan-an ni o. Elédùà yóò mọ̀ bùkún yín, yóò sàmì yín. Òkè òkè lẹyẹ ń gbé, òkè lẹ́ ó mọ̀.
Àmín, àṣẹ. Ọ̀rọ̀ tí ẹ̀ dá lẹ́nu wọ ṣáká. Ibi tá a ti máa tẹnu ètò Kò Gbọdọ̀ Parun, tá a máa tẹnu rẹ̀ bodò ni. Ṣùgbọ́n kó tó di pé a tẹnu ètò Kò Gbọdọ̀ Parun, ètò tòní, kó tó di pé a ti bodò, ọpẹ́ pàtàkì lọ́wọ́ olùdarí iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services, ọ̀gá wa Akeem Oyeniyi Adéṣọlá. Àwọn ni wọ́n ṣagbátẹrù ètò Kò Gbọdọ̀ Parun ní òkè òkun àti ní orílẹ̀-èdè yìí. Mo tún kí gbogbo àwọn ikọ̀ Kò Gbọdọ̀ Parun pátápátá wípé a kú iṣẹ́, Ọlọ́run yóò máa ràn wá lọ́wọ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe ìpolówó ọjà tàbí tí ẹ fẹ́ ṣe ìgbélárugẹ ètò yìí, tó jẹ́ pé ẹ fẹ́ ṣe ìpolówó, tàbí ẹ̀yin tó bá jẹ́ wípé ẹ fẹ́ jẹ́ kí iléèwé yín kí wọ́n wá kópa lórí ètò Kò Gbọdọ̀ Parun yìí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí àwọn ẹ̀rọ tí ó ń lọ ní ojú ìwòran yín. Lágbára Ọlọ́run, Ọlọ́run yóò tún máa fún wa ṣe jù báyìí lọ. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Gbàṣà àti ìṣe Yorùbá lárugẹ ni o. Kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá ó